Fẹ́ wá gba agency fee míì, ṣe àwọn pọ̀ fún gbogbo wa ní ìwé pé ká kó kúrò.
Ẹ ṣe mọ̀ pé ní ìsìn náà, gbìyànjú ló ti fẹ́ di agent tán. Ẹlòmíín náà, iṣẹ́ tailor ló ń ṣe, òun náà tún kan pátákó síwájú ṣọ́ọ̀bù tailor rẹ̀, yóò ní room to let, kíní kan to let. Ẹ bẹ́ẹ̀ rí fọ́gá, yóò ní kíní kan to let.
Wọ́n á kọ́kọ́ mú yín lọ síbi ilé bí ọ̀nà márùn-ún tí wọ́n mọ̀ pé ẹ̀ nílé gbà bọ̀, torí inspection fee ẹgbẹ̀rún márùn-ún márùn-ún tí wọ́n mọ̀ gbà ní orí ilé kọ̀ọ̀kan tẹ́ wá mú yín lọ.
Ṣe rí owó tí àwọn agent yìí tán máa fi lé owó, ó fẹ́ tó owó ilé tá a fẹ́ san gangan gangan gangan.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sí láàrin ìgboro ní ọjọ́ tòní. Lọ́jọ́ tòní, a fẹ́ lọ káàkiri ìgboro láti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ti ń dá awuyewuye sílẹ̀, ìyẹn nípa ọ̀rọ̀ àwọn caretaker tàbí ká pè wọ́n ní agent. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀hùwọ̀hù awuyewuye ló ti ń wáyé níbi àwọn ayálégbé kọ̀ọ̀kan ṣe ń sọ pé ọwọ́ tí àwọn caretaker, àwọn agent fi ń mú àwọn, ó lágbára púpọ̀, pàápàá jùlọ àwọn ìrírí lóníranran. Gbogbo ilé tí ò júlé 150, tí ò ju 200,000, ẹ máa gbọ́ total package ₦600,000, ₦700,000. Irú àwọn nǹkan wọ̀nyí la ní ká wá sí àárín ìgboro ká bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìrírí wọn, ìwòye wọn. Ta gan ló lẹ̀bi ọ̀rọ̀ yìí? Kí ló dé gan tí ọ̀pọ̀lọpọ̀ ń pariwo àwọn caretaker àbí àwọn agent? Ó yẹ já lọ láàrin ìgboro, ó yá o.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ṣe rí nígbà tí àsìkò tí èmi ń wá ilé, ọ̀pọ̀lọpọ̀ caretaker àti agent láàrin. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kẹ́ ẹ mú wa lọ sí ilé tí ẹ mọ̀ wípé ẹni tó wálé yìí, ó ti sọ pé bí mo ṣe fẹ́ kí ilé mi rí rè, nǹkan báyìí ni mo fẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ̀ka ẹni ká kọ́kọ́ sanwó mọ́tò tẹ máa fi mú wa lọ wo ilé tẹ́ ẹ mọ̀ pé ẹ ní àní gbà, ẹ gbowó owó ọkọ̀ lọ́wọ́ wa láti lọ fi wọlé. Tá bá tún wọlé tán, tá a tún padà rí ètò tún wù wá. Ṣe rí owó tí àwọn agent yìí tán máa fi lé owó, ó fẹ́ tó owó ilé tá a fẹ́ san gangan gangan gangan. Èyí gangan ni ìpalára tó jẹ́ fún wa. Owó ilé yẹn gangan kan bí ó kì í ṣe ẹni tó fẹ́ gba ilé 150,000, kẹwàá ní gbogbo total package ó jẹ́ 400,000. Ṣe mọ̀ kíní yẹn, ó máa ń dùn yàn, torí kò ń ṣe pé bóyá à ní owó tá a fẹ́ fi gba ilé bọ̀, owó tẹ̀yìn ń fi sí yẹn ó ti kọjá agbára àwa tá à ń wá ilé. Gbogbo wa là ń gbàdúrà pé kí a nílé lórí, tó túmọ̀ sí pé tí tó bá ń wálé kò tí ì nílé lórí, kò dẹ̀ tí ì lówó tó tó owó lápò. So kí wọ́n ṣàánú wa, kí wọ́n bá wa minimize àwọn charges tí wọ́n máa ń fi lé owó ilé. Ìrírí ti tèmi gangan pàápàá jùlọ ni kí ẹ tún wá ká ti fi ọkàn sílé. Mo ti fi ọkàn sílé tí mo fẹ́ gbà o, ṣùgbọ́n torí pé ẹ wá rí ẹni tó tún san owó ju owó ti tèmi lọ, ẹ wá já mi kulẹ̀ pé tọ̀, ẹ fún mi nílé mọ́, nítorí pé ẹ ti rí owó tó ju owó ti tèmi lọ. So gbogbo ohun yìí, ó yẹ kí ìjọba àbí kí kẹ bá wa fi control sí, kí wọ́n bá wa control ẹ̀ tó bó ṣe jẹ́ nù.
Fún àpẹẹrẹ, tá a bá ní ká bi yín léèrè, kí ni ó burú nínú kí àwọn tó jẹ́ caretaker tàbí agent kí wọ́n ní wọ́n fẹ́ gba èrè? Ẹni tó bá ṣiṣẹ́ náà gbọ́dọ̀ yẹ, ó yẹ kó jèrè. Ṣẹ̀ṣẹ̀ wá ni pé wọ́n máa ń gba owó tó yẹ iṣẹ́ àágùn ni kò mọ̀ easy àámúyàn kiri láti site kan sí òmíì. Kí ló burú nǹkan tí wọ́n ń ṣe?
Kò burú láti jèrè o, kò sẹ́ni tó fẹ́ ṣe àṣe iṣẹ́ tí ò ní jèrè. Kò burú láti jèrè, ṣùgbọ́n ó yẹ kí a máa fi ìfẹ́ ara wa sí ọkàn, kí ẹ jèrè kí ó ní ìtumọ̀. Kò ń ṣe pé kí a máa hùwà ìkà fúnra wa. A rí àwọn agent tí wọn kì í ṣe bẹ́ẹ̀. A rí agent tó máa bá yín wá ilé, tó dẹ̀ yẹ pé owó tí wọ́n máa fi lé ẹ̀yin gan, kódà láti àpò ara yín, ẹ fi ìdùnnú fún wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn kan wọ́n kọ̀ wà tó yẹ pé wọ́n kàn fẹ́ máa extort àwa èèyàn ni nípa wíwá ilé. Ẹlòmíì ò ní bá anybody wálé, ṣùgbọ́n a kàn máa lọ káàkiri, mò ń wálé, mò ń rílé, mo ṣe lè láti máa gba owó. Ṣùgbọ́n tí wọ́n bá wá bá wa fi control, àní kán má gbowó, iṣẹ́ ló ń ṣe, àwọn ló ń lọ káàkiri láti lọ bá wa wá ilé tí wọ́n máa fi hàn èèyàn. Iṣẹ́ ni wọ́n wọ mọ́tò, wọn á ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n èrè yìí, ẹ jẹ́ kó ní ìwọ̀ntúnwọ̀nsì, kí gbogbo mẹ̀kúnnù, like everybody, kó lè ní ipa láti lè san owó yìí.
Ó dà, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Akínwándé Ọmọtóyọ̀sí.
Mo rántí ìgbà tí mò ń wálé ní ọdún tó kọjá, ojú mi rí tó lọ́wọ́ àwọn caretaker àbí àwọn agent. Èyí tó dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, they are not registered. Wọ́n á kọ́ bí information tó bá gbọ́n pé ilé kan ṣí sílẹ̀ bíbí, àwọn náà ti di agent nìyẹn. Owó tí wọ́n ti kọ́kọ́ ní kẹ́ kọ́kọ́ san pé àwọn ẹsẹ̀ kọ́kọ́ wá sọ́fíìsì wọn àbí ẹ wá bá wọn lábẹ́ igi àbí ibikíbi tẹ́ bá ti bá wọn, ó kéré tán ẹ san ₦5,000. Wọ́n wá mú yín lọ sí ilé tí ó wù yín.
Wọ́n á sọ fún yín pé one off ni wọ́n ₦5,000 yẹn o. Tó bá wá rí ilé tó wù yín, wọ́n á wá sọ fún yín pé àwọn máa introduce yín sí another agent because wọ́n fẹ́ kẹ́ ẹ san another kí wọ́n máa ń pe kíní kan fee, inspection fee. Wọ́n fẹ́ kẹ́ ẹ san òyìn míì, and ilé yẹn under àwọn náà ló wà, ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́ ẹ sì san owó mi, wọ́n á introduce yín sí another person. So ìrírí mi ó ní agbára gan, kì í ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ láti tún experience mọ́. Kọ́lọ́un kọ́lé ayọ̀ fún gbogbo wa.
Àmín. Ẹ ká wá sọ pé lẹ́yìn téèyàn bá gbalé tán, ṣé ẹ ti ní ìrírí tí ò dáa láti ọwọ́ caretaker àbí agent lẹ́yìn tẹ́ ẹ ti gbalé tán, bóyá ẹ ti ń lọlé lọ, ṣó tún ní nǹkan míì tẹ́ ẹ ti ní gẹ́gẹ́ bí ìrírí?
Ah, bẹ́ẹ̀ ni sà. Ní ilé tí mo ti kó kúrò ní last year yẹn, kódà kò sí anything, kò sí wàhálà kankan pẹ̀lú landlord. Landlord ò sí ní Nàìjíríà. Ṣàdédé ni ẹnì kọ́kọ́ dé, ló bá ní òun ni wọ́n fi ṣe caretaker sí, wọ́n ṣe change of caretaker torí pé ó fẹ́ wá gba agency fee míì. Ṣe àwọn pé fún gbogbo wa ní ìwé pé ká kó kúrò. Eléyìí tí ìbá sọ pé ok o, èmi ni mò ń mójútó eléyìí nísìnyí o, tẹ bá fẹ́ renew rent yín o, ẹ fi iye owó báyìí kún o. Tí everybody, ẹni tí ò bá dẹ̀ ti wá lè ṣe yẹn, á kó jáde. Ṣùgbọ́n kàkà tí ó fi ṣe yẹn, torí pé ó fẹ́ gba owó agency fee míì, ó wá ní dandan pé kí gbogbo wa ká kó kúrò nínú ilé yẹn. Ìyẹn ní ọdún tó kọjá.
Ó dáa, wọ́n ní tá bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn wí. Wọ́n ní galegale àwọn tenant míì náà máa ń pọ̀ jù, ṣé lóòótọ́ ni?
Ah, bẹ́ẹ̀ ni. Kò sí bá ṣe ní ní agent náà la ní ní ayálégbé. Agent ó wà lọ́wọ́ agent àbí ẹni tó ní ilé, bí landlord tó bá fẹ́ gbàyàn, ẹ gbọ́dọ̀ mọ irú ẹni tẹ́ fẹ́ gbà. Ẹni tẹ́ fẹ́ gbà yìí, owó ilé tí ó fẹ́ san, ṣé ó ní capacity ẹ̀? Ibo lẹni yẹn ti ń ṣiṣẹ́? Business wo lẹni yẹn ń ṣe? Tí ẹ̀yin náà fi mọ̀ pé okay, ẹni yìí máa lè ní capacity láti san owó. Owó àkọ́kọ́ san máa ń dùn san, ṣùgbọ́n renewal yẹn ni gangan gangan níṣẹ́. So ẹni tó bá fẹ́ fún èèyàn láti gba ilé, ẹni tó bá fẹ́ fún èèyàn nílé láti gbé, be it agent or ẹni tó nílé, ẹ gbọ́dọ̀ ṣe correct EDD yín. EDD yẹn mean pé due diligence yín láti mọ̀ pé okay o, ṣé ẹni yìí ní agbára láti tún irú owó bẹ́ẹ̀ san tó bá ti due tán.
Ó dáa, ìmọ̀ràn yín fún gbogbo àwọn landlord, àwọn agent lórí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò.
Ó da. Ìmọ̀ràn mi fún àwọn agent ni wípé lóòótọ́ iṣẹ́ yín ẹ̀ ń ṣe, everybody náà ló dẹ̀ fẹ́ kí ó mú owó wá sílé. Ẹ bá wa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Èmi ò bá gbà nímọ̀ràn pé kí ẹ ní ẹgbẹ́, kí ẹnikẹ́ni tó bá fẹ́ gba ilé, bó ṣe bí ẹ máa gbé láti self contained ni o, ẹ bá máa gba ilé self contained, owó tá a ti gbé kalẹ̀ pé agent máa gbà ní 50,000 kó wà standard. Tó bá máa jẹ́ two bedroom flat, 100,000. Tó bá máa jẹ́ three bedroom flat, 150. Everybody á ti fi sí ọkàn tó bá ṣe ń wá ilé ẹ̀ pé okay o, iye owó báyìí ni màá sọ fún agency fee. Ẹ lè imagine tí wọ́n bá gba ilé three bedroom flat 400, ẹ wá sọ fún mi pé agency fee, agreement fee 300,000, gbogbo ẹ̀ jẹ́ ₦700,000 ní Òṣogbo tí gbogbo wa jọ wà. Irú iṣẹ́ wo ni mò ń máa ṣe tí màá fi kó ₦700,000 sílẹ̀ láti fi gba ilé? Ẹ jẹ́ ká jọ wò ó ṣe fúnra wa. Ọlọ́run á dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Babalọ́lá Olúwatóbilọ́ba.
Orúkọ mi ni Fátómídáre Ahmed, tí mo jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àwọn ọ̀dọ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun.
Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àwọn ọ̀dọ́, ṣé àwọn ọ̀dọ́ náà nílé ìgbìmọ̀ aṣòfin ni?
Bẹ́ẹ̀ ni sir, the Youth Assembly of Nigeria, Ọ̀ṣun State Chapter, YAN.
YAN. Ó dà, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ ti ní ìrírí, yálà ìrírí tó dáa àbí ìdàkejì, látọ̀dọ̀ àwọn agent tàbí caretaker?
Ah, méjèèjì ló kún ló. Kò sí ọmọkùnrin tàbí ọmọbìnrin tó lè máa gbé ní ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, most especially ní Òṣogbo yìí, tí ò ní ní ìrírí kan sí méjì lọ́wọ́ àwọn abánigbalé yìí tí wọ́n ń pè ní agent.
Ṣé ẹ rántí bóyá ẹnìkan tó súnmọ́ yín ni àbẹ́yìn tó ìrírí tó ní tó jẹ́ mánigbàgbé tó dùn ún, èyí tó ní ìwà tí àwọn caretaker wù sóhun?
Ah, ó pọ̀ gan, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ èyí lè tó jẹ́ pé èmi gan alára ló ṣẹlẹ̀ sí, ní wípé mo ti sanwó ilé, mo ti nígbà ibùgbé tó sanwó ilé yẹn gan, mo ti sanwó inspection fee, torí pé wọ́n mú wọ́n ọkọ̀ bọ́n ṣe máa ń ṣe lélẹ́yìí, wọ́n á kọ́kọ́ mú yín lọ síbi ilé bí ọ̀nà márùn-ún tí wọ́n mọ̀ pé ẹ̀ nílé gbà bọ̀, torí inspection fee ẹgbẹ̀rún márùn-ún márùn-ún tí wọ́n mọ̀ gbà ní orí ilé kọ̀ọ̀kan tẹ́ wá mú yín lọ, wọ́n ti gbà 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 lẹ́ni pé gbà tí mo wá rí kan tí mo rí pé mi ò lọ option mọ́, torí mo ṣẹ̀ṣẹ̀ get ibi tí mo ti ń manage nígbà yẹn ni. Ok, mo sáà pé mi ní ibi tí mo fẹ́ máa sùn, mo gbà yẹn, mo sanwó, mo ti sanwó tán. Even within 24 hours, mo kàn ní dé wo message láàárọ̀ ni agent yẹn message mi pé onílé sọ wípé iye tóun fẹ́ gbélé lẹ̀kọ́ nìyẹn o, Pé tí n bá lè fi additional 50,000 sílé yẹn, ah, mi ò ní alẹ́ ọjọ́ yẹn, mi níbi tí mo fẹ́ sùn. Mo ti kó ẹrù mi dé Òṣogbo lọ́jọ́ yẹn. Ọjọ́ even mi rò pé ọkàn mi gan bóyá ó lè dáríjì irú abániwálé bẹ́ẹ̀. Òun náà mọ̀ nígboro nísìsiyìí tí n bá ti rí i pé àmọ́ máa ń fi ọkàn mi gbé ṣépè ni.
Kí wá ní ojúṣe àbí ipa tí ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn ọ̀dọ́, ilé ìgbìmọ̀ aṣòfin àwọn ọ̀dọ́, kí ni ìgbésẹ̀ tẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ yìí?
Ìgbésẹ̀ tá a ti gbé ti pọ̀. Even gbogbo àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ló mọ̀ yìí pé Youth Assembly of Nigeria, Ọ̀ṣun State Chapter, tèmi jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin rẹ̀ ní àwa gangan ń là ń gbé kinní yìí látọjọ́ pé tá à ń bẹ ìjọba pé gbogbo ìlànà àti ìlànà àti ṣiṣẹ́ àwọn tá à ń pè ní abániwálé yìí, kán bá wa fi ètò sí, kán bá máa fi òfin déǹdì, kó jẹ́ pé gbogbo bí wọ́n bá ṣe máa ṣe, gbogbo ó máa ní pricing, gbogbo nǹkan tó máa ṣe kó wà fix, pé activities wọn kán bá wa regulate ẹ̀. Àti kò sí even àti ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ yìí. Àná alánà mo kọ lẹ́tà kan sí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn, lórí ọ̀rọ̀ rí yìí, torí pé àti ìgbọ́ nǹkan kan lẹ́nu wọn lẹ́yìn ìgbà tá a ti ṣe. Àná ló pé oṣù 3 tá a ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Òṣogbo yìí. So ṣe nǹkan tá à ń ṣe lórí ẹ̀ everyday là ń bẹ̀rẹ̀ ìjọba pé ìjọba bá wa fọwọ́ kán bá wa jẹun bíìlì àbádòfin, kán bá wa sọ di òfin kó di mímú lò, tó jẹ́ pé gbogbo irinṣẹ́ táwọn abániwáyé lè bá ń ṣe yóò jẹ́ pé yóò jẹ́ wọ́n bá ìlànà tó bá òfin mu. Ṣùgbọ́n àti gbọ́n kankan, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ní tẹ́ni tó ń pèèyàn tí ó bá ti dákẹ́, àwọn ẹni tó ń pè ní ògbọ́dọ̀ pé òun gbàgbọ́ ya.
Ó dáa, kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn caretaker, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, káàkiri ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó ń hu ìwà aninilára fún àwọn, kì í ṣe gbogbo wọn, àwọn tó ń hu ìwà aninilára fún àwọn tó fẹ́ gbalé lórílẹ̀-èdè yìí? Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn mi ní fún ọ ní pé kán yí padà, kán jẹ́ ká máa fọmọlúàbí ṣe, torí gbogbo alamọ bórílẹ̀-èdè yìí ṣe rí. Orílẹ̀-èdè yìí ó ti ó rí bákan náà, ká má wulẹ̀ mọ́ fẹnu sọ, ṣùgbọ́n ká má tún wá máa fọwọ́ ara wa tún máyé le fúnra wa. Tó bá ṣe 2,000 lèyẹn bá gèrè lórí nǹkan kan, tálùbáríkà bá wà ń bẹ̀, kódà ó níyì ju 100,000 lọ́ngbà míì. Kán fọmọlúàbí sí i. Gbogbo ẹni tó ilé tó bá yẹ pé iye tó yẹ kí commission rẹ̀ ó jẹ́ lélẹ̀ lórí wọn, kán gbà á. Ṣùgbọ́n eléyìí tí ó jẹ́ pé tó bá jẹ́ pé àwọn bíi mẹ́ta ló kù ló wà lórí ilé yẹn, eléyìí tó fi mọ́ gbé burden rẹ̀ sórí abániwálé, lórí ẹni tó fẹ́ gbalé, kí wọ́n mọ manage ẹ̀, kán gé mọ́ra wọn lọ́wọ́, kán tún lọ wá client míì lórí ilé míì. Ọlọ́run fàlùbáríkà sí i.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Dáre Fátómi Ahmed, tí mo jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin àwọn ọ̀dọ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun.
Kí ni ìrírí tẹ́ ẹ ti ní? Ǹjẹ́ tí ẹ ti ní ìrírí tó lágbára gan láti ọwọ́ àwọn caretaker àbí láti ọwọ́ àwọn tenant?
Mo ti rí ìrírí tó lágbára gan láti ọwọ́ àwọn tenants, because ẹlòmíì ó dáa, nígbà tó bá fẹ́ gbalé, gbogbo nǹkan tó bá sọ pé òun ò ní ṣe ni ò ní ṣe. Bó ẹlòmíì nígbà tó bá fẹ́ gbalé, ìmí ò ní sọ pé àwọn mẹ́rin làwọn fẹ́ jọ gbélé, á ti gbalé tán o. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa sanwó omi. Tó bá yẹ pé ẹni tó ń fi prepaid meter pump omi ni, òun nìkan lè máa expect pé ó máa wá sílé. Á wá kó bí àwọn márùn-ún, wọ́n á kó sínú yàrá kan, wọ́n á wá máa gbé bẹ́ẹ̀. By the time tẹ́ bá ṣe ń pump omi, tẹ́ ń pump omi, pumping machine gan lè bàjẹ́. Tẹ́ bá ní kán tiẹ̀ dáwó, ẹ̀ tiẹ̀ lè sọ pé kán dáwó, torí ẹni tó sọ pé òun ò lówó lọ́wọ́, ṣé òun ló máa dáwó pumping machine tó bàjẹ́? Ẹ̀yin lẹ máa try. Nígbà tiwa, àwa máa try, a máa tún ṣe. Still náà, wọ́n á tún kóyàn wá rẹpẹtẹ, wọ́n á tún lo omi ẹ pump pump. By the time you are pumping, owó iná prepaid meter, gbogbo èèyàn ló mọ̀ bó ṣe máa ń lọ lórí pumping machine, á máa já lọ. Ẹ jọ̀ọ́, báwo nínú ò ṣe ní bí tenant? But èmi jẹ́, I mean, tí ò ṣe ní bí landlord or landlady. But ní tèmi o, èmi ò fi ṣe bínú o. Àwọn ará àtaná tí wàá máa ń bínú ipe ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń waste owó ni. At the end of the day, owó tẹ́ gbélé sílẹ̀ gan, ẹ máa regret pé bí ìgbà téèyàn kàn ṣòfò owó ni at the end of the day.
Ó dáa mà, á ṣàkíyèsí nǹkan kan. Àwọn èèyàn sọ pé àwọn landlord àti landlady kan wà tó jẹ́ pé àwọn gan ló máa jẹ́ bí agent, wọ́n tún máa gbowó agent lọ́wọ́ ẹni tó fẹ́ gbélé fún, pé a fẹ́ gbowó agent o, yàtọ̀ sáwọn owó tó ti gbà. Àwọn ló fẹ́ gbélé lẹ̀ o, ṣùgbọ́n wọ́n á sọ pé àwọn fẹ́ gbowó agent. Ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀?
Ẹ àwọn kan ń ṣe, àwọn kan ń ṣe tá à ń gbọ́, ṣùgbọ́n tó bá dé ọ̀dọ̀ tèmi, èmi máa ń sọ pé ẹ má worry. Mo wá notice pé lẹ́yìn ìgbà yẹn lẹ́lòmíì inú wa máa tara, lá máa tara, lá máa ní à iye báyìí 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 ni òun san.
Àmọ́ ọ̀tọ̀ ni iye tí àwọn landlord or landlady tán gbà, ọ̀tọ̀ dẹ̀ ni iye tí ẹlòmíì máa sọ. So àwọn olóòótọ́ wà lára àwọn agents, but àwọn ẹlòmíì inú wọn, wọ́n ti fi ìwà ìwara, wọ́n ti fi ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tí ò jẹ́ kí àwọn èèyàn kọ́ máa ní interest pé àwọn fẹ́ gbélé fún agent mọ́, kán bá wọn gbé fún ayálégbé.
Kí wá ní ìmọ̀ràn yín, ìmọ̀ràn yín fún àwọn tenant, ìmọ̀ràn yín fún àwọn caretaker àti ìmọ̀ràn yín fún ẹ̀yin tẹ́ jẹ́ landlord àti landlady?
Ìmọ̀ràn mi fún àwọn tenants ni wípé ẹ yẹ ká máa ní sùúrù pẹ̀lú àwọn tá a bá ń bá gbé. Ẹ dẹ̀ try láti máa ṣòótọ́. Tó bá yẹ pé ẹ̀yin 6 lẹ̀ ń kó bọ̀, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin 10 ni àbí 6 lẹ̀ ń kó bọ̀. Ẹ má parọ́ pé èèyàn kan ló ń bọ̀ kéèyàn 10 wá kó wọnú ilé. Kẹ́ ẹ dẹ̀ try láti máa túnlé àwọn ilé tẹ́ bá yá, ẹ máa tún ṣe. Ẹlòmíì ò ní tún ṣe, tó bá rí ọ̀gẹ̀dẹ̀ ńlẹ̀ báyìí, epo ọ̀gẹ̀dẹ̀ á fi ilẹ̀ ni, á ní kò sí èyí tó kàn òun, á nígbà tó bá wò òun lòún máa gbà. Ìkejì, fún àwọn caretaker tí wọ́n máa ń filé rent fáwọn èèyàn, mo fẹ́ kẹ́yìn náà máa consider pé èèyàn bíi tiyín ni wọ́n. Téèyàn bá bẹ̀bẹ̀ póun ò ní much láti fún yín, ẹ try láti máa wà considerate, kẹ́ ẹ máa wo torí Ọlọ́run mọ́ wọn lára. Then gẹ́gẹ́ bí landlords and landladies, mo fẹ́ kẹ́yìn náà máa ṣe sùúrù pẹ̀lú àwọn tenants, torí ẹni tí ò bá ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ ní lè jọ gbé o, ẹ ní lè jọ gbé. Gbogbo ẹ̀gbin kọ́ lèèyàn máa máa gbọ̀n kúrò lára. Tẹ́ bá ní gbogbo ẹ̀gbin lẹ fẹ́ máa gbọ̀n kúrò lára, then ẹ ní rẹ́ anybody tó máa gba ilé yín. Èmi dúpẹ́ pé kò sẹ́ni tó bá mi gbé rí tí wọn kì í fàdúrà ránṣẹ́. So Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣé gan ni mà. Àwọn èèyàn mọ̀ tí ń pariwo àwọn abánimójútólé, abánimójútó dúkìá pé ó ti ń ṣe bákanbàkan. Kí ló ń ṣẹlẹ̀? Ṣẹ́yìn náà ti gbọ́ nípa itú tí àwọn agent kan ń pa?
Ẹ tí a bá ní àgbọ́ bó ṣe ń lọ ní ìgboro, à ń parọ́ tanra wa jẹ ni. Àwọn kàńdà kan ti wà nínú ìrẹsì táwọn náà, àwọn tí wọ́n náà ń pera wọn ní agent nínú ìgboro tí wọ́n ń fi ara ní àwọn èèyàn. Ó ti dé etígbọ̀ wa níbo ní ọ́fíìsì wa, torí a ní ẹgbẹ́ tí ó ń sojú pé ká bá ní ralẹ̀ tálé nípínlẹ̀ Ọ̀ṣun àti lórílẹ̀‐èdè Nàìjíríà. So wọ́n ti fi tó wa létí, àyè ti gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ.
Ṣé lóòótọ́ ni a gbọ́ pé àwọn kan bí kan máa múyàn lọ lé méjì mẹ́ta, ẹ̀ wo inspection lójoojúmọ́ tó bá ti ń múyàn lọ, téyàn ò sì tí ì ní rí ilé tó tẹ́ lọ́rùn? Ṣé bẹ́ẹ̀ lórí láàrin àwọn èèyàn yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n parọ́ o. Ní ìgboro lénìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa náà ti gbọ́, ó ti dé etí gbọ́ wa. Àwọn kan ti wà tí wọ́n jẹ́ ajínasẹ̀, tí wọ́n ń jẹ ajígbọ́n ni. Gẹ́gẹ́ bí òwe Yorùbá ṣe sọ, wọ́n ti sọra wọn di kàńdá sínú ìrẹsì, tí wọ́n ń fi ẹgbẹ́ agent tàbí estate agent tí wọ́n fi ń bojú láti máa fi lu àwọn aráàlú ní jìbìtì. Àti gbọ́, àmọ́ ká fi ilé hàn ni kí ilé tí ò sí ń bẹ̀, ẹlòmíì gan ò tiẹ̀ ń lébi kankan, yóò kàn ní kẹ́ni ẹ̀ ṣàsanwó inspection, yóò gbẹgbẹ̀rún 2 àbí 3 lọ́wọ́ ẹ̀, yóò mú yabẹ́ ọ̀nà bíi mẹ́ta, yóò ní ẹ kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ òun, ó sẹ̀pẹ́ nìkan ni tó bá dọ̀la kan padà wá. Gbogbo ẹ̀ ló ti dé tí gbọ́ wa, á sì ń gbé gbèsè tó yẹ lórí wọn lọ́wọ́.
Ẹ kí ni orúkọ ẹgbẹ́ tí ẹ̀yin jẹ́? Àmọ́ pé ẹgbẹ́ àwọn abánimójútólé, àwọn agent, àwọn caretaker, ó pọ̀ lóníranran. Ẹgbẹ́ wo ni tọ̀dọ̀ tiyín, àti pé ṣé ẹ mọra yín gan tán?
Ẹgbẹ́ tí èmi ń sojú lọ́sàn-án yìí ni à ń pè ní Association of Real Estate Managers and Consultants, REMAC ni à ń pè é. Gbogbo ọ̀yà náà ni mo ń pèrè ẹ̀ lódù. Àmọ́ nínú ẹgbẹ́ tí àwa ń sọ yìí, ó ní àwọn àgbékalẹ̀ àti òfin tí à ń tẹ̀lé. Ẹ ṣe mọ̀ pé ní ìsìn náà, ògbìyàn ló ti fẹ́ di agent tán. Ẹlòmíín náà, iṣẹ́ tailor ló ń ṣe, òun náà tún kan pátákó síwájú ṣọ́ọ̀bù tailor rẹ̀, yóò ní room to let, kíní kan to let, ẹ bẹ́ẹ̀ rí fọ́gá, yóò ní kíní kan to let. Àmọ́ nínú ẹgbẹ́ REMAC tá à ń ròyìn yìí, ó ní àwọn nǹkan àmúyẹ àti tí à ń tẹ̀lé láti jẹ́ ọmọ ẹgbẹ́ REMAC.
Lára nǹkan tí a ṣe ní ìwádìí ni pé àwọn bíi agent bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún máa ń wà lórí ilé kan. Wọ́n ní eléyìí gan ni ìdí pàtàkì tó ṣe máa ń wọ́n, tí wọ́n á sọ pé total package 600,000, wípé ẹni tó múyàn wá wo ilé yóò gbà tiẹ̀, ẹni tó sọ létí agent tó bá wọn wá ẹni tó nílé lọ́wọ́ yóò gbà tiẹ̀ lọ́wọ́ látọwọ́dọ́wọ́ àtọwọ́ ẹ, kódà ẹni tó mú kọ́kọ́rọ́ dání, wọ́n lòun náà ó gbà tiẹ̀. Ṣé bẹ́ẹ̀ yín náà ṣe máa ń ṣe nìyẹn ní REMAC?
Ìyẹn kò rí báyẹn ní ẹgbẹ́ REMAC. In fact, nínú òfin tí REMAC gbé kalẹ̀, kò sí àǹfààní fún ọmọ ẹgbẹ́ kan láti tẹ̀lé client kan jáde. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá jẹ́ ọ̀gá mi Adéyẹmí Ọlábọ̀dé ló bá ní ilé lọ́wọ́, Tí client bá wá sọ́fíìsì tèmi, màá pe ọ̀gá mi Adéyẹmí Ọlábọ̀dé, màá dòfà client yẹn lé wọn lọ́wọ́. Ohun tó jẹ́ ẹ̀tọ́ tèmi tó ti ní bí a ṣe ń pín, ó ti ní ìlànà tí ẹgbẹ́ là kalẹ̀. Bákan náà, ó ní tí òfin real estate tí à ń sọ̀rọ̀ yìí gan, ó ní òfin tí ó sọ, ó ní nǹkan tí òfin real estate sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àgbékalẹ̀ tí òfin sọ. But máa kúrò àwọn èèyàn nígboro àti àwọn tí wọ́n ń wálé kán mọ̀ ya aláìmọ̀kan o. Wọ́n nítorí tí aláìmọ̀kan tó fi ń ṣe rẹ̀ ló pọ̀. Téèyàn bá ń wálé tí ó fẹ́ gbalé, tó lọ pàdé agent, tó lọ pàdé rẹ̀ ní bar tàbí nílé ọtí tàbí lábẹ́ igi kan, ẹni tí ò lọ ọ́fíìsì tó sanwó ilé fún, ó ti mọ̀ pé irọ́ ni ó gbẹ̀yìn ẹ̀, because ọbẹ̀ tí a bá fi ààbò sí koná ẹ̀ yóò rúkọ aná náà ní nígbẹ̀yìn.
Ó dà, ìgbésẹ̀ wo lẹ́ ń gbé pẹ̀lú àjọṣepọ̀ ìjọba láti lè rí i pé ẹ palẹ̀ àwọn kàńdá nínú ìrẹsì kúrò ńlẹ̀ láàrin àwọn tó jẹ́ agent tàbí caretaker?
Inú mi dùn fún ìbéèrè tẹ́ béèrè yìí, torí àkókò. Mò ń kí gómìnà wọn lọ́lá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ìgbìmọ̀ wọn, pàápàá mò ń kí Right Honourable Speaker wa nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ètò báyìí ti wáyé láwọn ìpínlẹ̀ kan sẹ́yìn, pàápàá nípínlẹ̀ Èkó, gbogbo àná là ń gbọ́. Ó ti ní àwọn òfin tí ó de ẹni tí ó fẹ́ gbélé rent. Bákan náà, kódò ní ilé tó de landlord tó fẹ́ fi lé rent nípínlẹ̀ Èkó. Bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lónìí, ẹgbẹ́ AREMAC ti tẹ̀síwájú àti gbé àwọn proposal kan lọ sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, tí mo sì nígbàgbọ́ pé láìpẹ́ ó tiẹ̀ ti di òfin, kó kàn di kí announcement kan wáyé lórí ẹ̀ lókù. Àwọn ilé ìgbìmọ̀ asòfin ti fọwọ́ lù, yóò ní àwọn àgbékalẹ̀ kó tó lè price gẹ́gẹ́ bí real estate practitioner nípínlẹ̀ Ọ̀ṣun, yóò lágbékalẹ̀ pé yẹn tó lè jẹ́ landlord. Bákan náà gẹ́ yóò ní iye owó ọdún tí landlord lè gbò, torí àtúndì landlord mi tí ó sọ pé torí pé òun yáwó kọ́lé, yóò bá ní dandan tenant ó sanwó ọdún 5 tàbí 4. Ó ń jẹ́ nǹkan tó ń ní àwọn aráàlú lára. So gbogbo ètò yìí ló ti wà tí ìjọba ti ń gbé. Láìpẹ́ láì jìnnà, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ó gbélé gbọ́.
Ó dà, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Honourable Abdulhamid Ọlásùnkànmí, tí gbogbo yẹn mọ̀ sí Ọlọ́runwà, Ọlọ́runwà Real Estate Practitioners. À ń kí wa kú ìlú lágbára Ọlọ́run, àrò ní ni wá.
Ẹ ṣé gan ni. Mo lérò pé ẹ ti rí nǹkan kan àbí méjì dìmú láàrin ìgboro lọ́jọ́ tòní. Àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri, kálukú ló sọ èrò ẹ̀, ló sọ ìwòye tiwọn. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá wa wo láàrin ìgboro ní ọjọ́ tòní lórí Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV. Mo fẹ́ bẹ̀ yín ni, ẹ bá mi subscribe sí orí YouTube channel mi. Kò lè gbà yín ní ìṣẹ́jú kan tán. Ara nǹkan tó lè máa ṣe ìwúrí fún wa leléyìí láti máa lọ káàkiri ìgboro, láti máa fún yín ní àwọn nǹkan tí ẹ fi kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n, tẹ́ fi gbádùn ara yín láàrin ìgboro. Lẹ́ẹ̀kan sí, ẹ lọ sí orí YouTube, ẹ subscribe sí Adéyẹmí Ọlábọ̀dé tàbí kẹ́ tẹ Yẹmí Dynamic TV ní orí YouTube. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ tẹ notification. Àjọ máa bára wa rìn. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.